الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, a ṣe ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ lójú iléeṣẹ́ wa Sunna TV Yorùbá láti wá gbọ́ àgbọ́yé nípa ọ̀rọ̀ ẹ̀sìn. A kí gbogbo mùsùlùmí ní gbogbo oríkèéríkèé ayé pátá, orígun ayé pátá, gbogbo ibi tá a wà, kíra wa kọ́lọ́wọ́ bá Allah kó bá wa kí oníkálukú wa. Ká tó wá bẹ̀rẹ̀ sí wọnú ìdánilẹ́kọ̀ọ́ yìí tí a mú wá lónìí, a gbọ́dọ̀ fún Ọlọ́wọ́ bá Allah lọ́pẹ́. Lẹ́yìn ìgbà tá a wá ti fún lọ́pẹ́, tá a ṣe salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn tọ́lọ́wọ́ bá Allah ló ń sábàbí iṣẹ́ oore yìí, kí gbogbo mùsùlùmí ayé pátá kí wọ́n máa jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó yẹ ká dúpẹ́ fún wa. Eléyìí ló fà á tá a fi ń dúpẹ́ fún àwọn tọ́lọ́ ń lò ní sábàbí, àwọn ọmọ ìyá wa Abdulrazak Seifu Àríkọ́ṣe, Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe. Ọlọ́ọ̀bá Allah bá wa ṣe dáadáa fún wa, bá wa ṣàlékún dáadáa wa, bá wa yolùṣọ́ wa. Gbogbo yìí tí wọ́n ń ṣe yìí, ọlọ́ọ̀bá Allah bá wa fi sínú òṣùwọ̀n iṣẹ́ oore wa, kọ́lọ́n wá ṣe ní sàárà tó ń sàn tí bàbá wọn ó máa rí, bàbá wọn Seifu Àríkọ́ṣe tí wọ́n máa rí gbà. Kọ́lọ́ọ̀bá Allah kó ṣe bẹ́ẹ̀. Bá ṣe wá kí wọn bẹ́ẹ̀ náà la kí ọmọ ẹ̀yà wa Alhaji Musa Saifuddin Àríkọ́ṣe. Akíyín, ọlọ́mọba wa kíyín, ọlọ́mọba Allah kó bá wa kún yín, kó bá ṣàlékún dáadáa yín, lílọ bíbọ̀ yín ọlọ́njọ́ máa já sí rọrùn. Àgbàgbé ọmọ ẹ̀yà wa Yakubu Saifu Àríkọ́ṣe, akí ẹ̀yìn náà, ọlọ́mọba Allah kó bá wa kíyín, kó bá wa kíyín, kó bá mójútó yín, lílọ bíbọ̀ yín ọlọ́njọ́ máa já sí rọrùn. Ọjà arí tá a dálẹ̀ yìí, ọlọ́ọ̀ba Allah, ẹ̀san tí ń fi ń san àwọn tó dúró tiṣẹ́ rẹ̀, tí wọ́n ń náwó sójú ọ̀nà rẹ̀, Ọlọ́run ní dùn yín ládàá ẹ̀ ò bí idnillahi ta'ala. Àwa kí mushrifu wa Fadilatu Sheikh Ad-Doktor Al-Aziz Dr. Abdulrahim Shitu Sani, akin fún àmójútó, akin fún ètò. Ẹ̀yin lẹ́ ń tó, Ọlọ́run bá Allah sì ni ó máa gba títò. Ọlọ́run bá Allah ò ní dùn yín ládàá ẹ̀. Ọpọlọ tẹ́ fi ń tó kò ní dàrú, lílọ bíbọ̀ yín ó máa já sí rọrùn. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run bá Allah bá fi sínú òṣùwọ̀n iṣẹ́ oore yín. Amárírì iṣẹ́ tẹ́ ń ṣe, Ọlọ́run ò ní dùn yín ládàá ẹ̀. Àwa gborí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run bá Allah fún wa. A ní gbọ́n kankan lẹ́nu wa ju Ọlọ́run sọ, ànábì sọlọ̀, qala Allah, qala Rasul, torí pé ọ̀rọ̀ Ọlọ́run àti tànábì làwa ń sọ ń bí, kì í ṣe fẹ́ẹ́nu. Gbogbo yín la kí. Àwa bí Ọlọ́run bá Allah kọ́lọ́n kó tẹ́wọ́ gbà ní ìbáàdà lọ́wọ́ wa, Ọlọ́run má dàlù wá láyà, àtàwa àtẹ̀yìn. Àbí Ọlọ́run bá Allah kọ́lọ́n jẹ́ kí bá ṣe ń ríra wa láyé ń bí, Tá à ń gbọ́ra wa láyé ń bí, Ọlọ́run Ọba Allah kó jẹ́ á máa ríra wa bẹ́ẹ̀ nínú ọgbà àlùjánnà. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní òun la mọ̀ sí ahkamul uduhiyya fil fiqhil islami. Ahkamul udhiyya fil fiqhil islami. Àwọn àdájọ́ ẹ̀sìn wo ló rò pọ̀ mọ́ iléyá pípa? Tá a bá la fẹ́ pa ẹran iléyá, ta ló yẹ ó pa? Ìgbà wo là ń pa? Kí ni májẹ̀mú tá a gbọ́dọ̀ rí lára ẹni tó fẹ́ pa ẹran iléyá? Ẹran iléyá tá a fẹ́ pa, kí ni májẹ̀mú tá a gbọ́dọ̀ rí lára ẹ̀? Ìgbà wo ni Islam gbà wá láàyè pé bọ́ ọ bá fẹ́ pa, bọ́ ọ bá rí pa lásìkò báyìí, àǹfààní tó ń bẹ fún ọ láti pa, àtàwọn àdájọ́ míì bẹ́ẹ̀? Àwọn la fẹ́ ṣàlàyé fúnra wa. Àwa bẹ̀rẹ̀ ọba Allah, àtàwa tá à ń sọ, àtẹ̀yìn tẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ wo, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. Al-udhiyatu lughatan hiya dhabhu al-udhiyyati waqta duha. Dhabhu al-udhiyya waqta duha. Tá a bá lọ sọ́dọ̀ àwọn elédè, táwa ní kí là ń pè ní al-udhiyya, iléyá pípa, iléyá, iléyá lédè Yorùbá. Ṣùgbọ́n nínú èdè Lárúbá, tá a bá ní al-udhiyya, ipa afẹ́ paléyá, kí là ń pè bẹ́ẹ̀? Àwọn elédè Lárúbáwá ní hiya dhabhul udhiyati waqta duha, ó ní ká pa ẹran léyá lásìkò duha. Pípa ẹran yìí lásìkò duha ni wọ́n fi ń pè ní udhuhiya, torí pé àsìkò duha yẹn òun là ń ṣàǹfààní àti pa, ní pípa rẹ̀ ló jẹ́ ẹ̀tọ́ fún wa. Àwọn elédè ń táwọn ń pè ní udhuhiya, àwọn elédè Lárúbáwá ní ká pa ẹran ọdún, ẹran ọdún léyá, ká wá pa waqta duha, lásìkò ìyálẹ̀ tata mẹ́sàsìkò duha. Tá bá wá lọ sọ́dọ̀ àwọn olùmọ̀ ẹ̀sìn, indal fuqaha, àwọn alágbọ̀ọ́yé ẹ̀sìn tí wọ́n máa ń tú ọ̀rọ̀ Ọlọ́run àti súnà nẹ́bì, wọ́n á fọ́ sí wẹ́wẹ́ fún wa, wọ́n á ṣàlàyé ẹ̀ fún wa. Bàbá lọ sọ́dọ̀ wọn pé kí là ń pè ní udhuhiya, a rí i pé al-udhuhiyatu shar'an hiya ma yudhbahu minal ibili awil baqari awil ghanami awil ma'izi taqarruban ila Allahi ta'ala yawm al-Eid. Àwọn olùmọ̀ nínú ẹ̀sìn, tábà lọ́dọ̀ tiwọn, àlàyé táwọn ṣe fún wa ni pé èyí tá ń pè ní iléyá pípa, hiya ma yudhbahu, òní tá a máa ń pa, tá a máa ń dúnbú ẹ̀, minali ibili, nínú rànkúnmí, ń tá a máa ń dúnbú, tá a máa ń pa, tá a máa ń dúnra rẹ̀ gẹ́gẹ́ bí ra nínú rànkúnmí. Bọ́ ọ bá fi rànkúnmí paléyá, iléyá lọ pa. Awil baqari, àbí bẹ́ẹ̀ kọ́ màálùú òun la pa láti fi ṣèjọ́sìn fọlọ́hun, iléyá ni. Awil ghanami, àbí àgùntàn àtàwọn ìran ẹ̀ gẹ́gẹ́ bí àgbò, tá a bá pa àgùntàn àbí àgbò bẹ́ẹ̀, iléyá la pa. Awil ma'iza, báwọn ewúrẹ́, orúkọ, àwọn ìran wọn bẹ́ẹ̀ tá a mọ̀ sí, tá a lè kó sínú ìran àgbò, iléyá nù. Bá a bá pa rànkúnmí, a bá pa màálù, a bá pa àgbò, àbágùntàn àtàwọn ìran rẹ̀, taqarruban ila Allahi ta'ala. Bó bá wù ọ́ lè pa gbogbo ń tàn wí láti fi ṣènáwó tiẹ̀. Bó bá fi ṣènáwó tiẹ̀, ọ̀ paléyà fọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Bó bá wá pa káwọn èèyàn lè rí ọ ipe ẹ wo ẹran tèmi ló pọ̀ jù, ká lè rí mi, kì í ṣe pa fi ń súnmọ́ Ọlọ́hun, kì í ṣe pa fi ń ṣèbáàdà fọlọ́hun, ọ̀ níní ládàá pọ̀ paléyà. Ọmọ àgbàládà pé tọ́ ẹran rẹ̀ tóbi, àwọn èèyàn ó sì ti ní ẹran rẹ̀ tóbi, ó ló bá tán, ló tán síbẹ̀. Ṣùgbọ́n yìí tó fi ní ládàá Lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, tí ó fi wọnú òfin Islam pé ẹran léyà lọ pa, taqarruban ila Allah, ó ní kó já sí pé òfin súnmọ́ lọ́ni, ó fi ṣe ìjọsìn fọlọ́run Ọba subhanahu wa ta'ala ni, ó fi tẹ̀lé àṣẹ Ọlọ́run pé ẹ pa ẹran léyà tẹ́ ẹ bá lágbára, ó sì lágbára, ó sì pa nítorí tọlọ́run, kì í ṣe nítorí ayé. Taqarruban ila Allah, tó o bá pa láti fi súnmọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Yawmal Eid, lọ́jọ́ ọdún. Yawmal Eid, ọjọ́ ọdún. Ọjọ́ ọdún tá a wá ń sọ yìí, lọ́dún léyà, ọjọ́ mẹ́rin là á fi ń ṣọdún. Ọdún léyà, ọjọ́ mẹ́rin lọ́jọ́ ọdún léyà nínú òfin Islam. Ọjọ́ ọdún gangan, ọjọ́ kejì ọdún, ọdún ni. Ọjọ́ kẹta ọdún, ọdún ni. Ọjọ́ kẹrin ọdún, ọdún ni, kó tó di pé òòrùn ọjọ́ kẹrin yẹn á wọ̀. Tàbá ní yawmal Eid, ìyẹn túmọ̀ sí pé yawmal nahar wa ayyamu tashrik, ọjọ́ tá a dúnra, ọjọ́ kẹwàá nínú oṣù kejìlá ojú ọ̀run, àtọjọ́ kọkànlá, àtọjọ́ kejìlá, àtọjọ́ kẹtàlá, kó tó di pé òòrùnjọ́ kẹtàlá yẹn á wọ̀, ọjọ́ ọdún nù. Eléyìí túmọ̀ sí pé ntọ́ ọba pa, ràkúnmí lọ pa ni, màálùú lọ pa ni, ògúnfe lọ pa ni, àgbò lọ pa ni, àgùntàn lọ lágbára ni láti fi ṣèjọ́sìn fọlọ́run Ọba subhanahu wa ta'ala, tó wá pa ní ọjọ́ kan nú àwọn ọjọ́ ọdún tá a kà fún ọ yìí, iléyá lọ pa. Bó bá jẹ́jọ́ ọdún gangan lágbára rẹ̀ yọ ọ́ lẹ̀ fún ọ, onífi ń dáa jù kó pàǹjọ́ ọdún gangan. Bágbára ò yọ ń jọ ọdún, ìjọ kejì lágbára tó yọ fún ọ, o lè paléyà, iléyà ò tí ì lọ. Bọ́ ọ bá lágbára ń jọ́ kejì, ìjọ kẹta ọdún lọ́lọ́run gbé àrísìkí dé, o lè paléyà fọlọ́, Ọlọ́run sì tẹ́wọ́ gbà. Bọ́ ọ bá lè pàǹjọ́ kẹta tó jẹ́jọ́ kẹrin ọdún lágbára dé, ọ lè pa iléyà lọ pa. Eléyìí làwọn olùmọ̀fin ní ìta fi máa fún ọ ń dájọ́ pé ọ̀pá ẹran léyà tó o sì fi ní ládàá ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ó ní kó o pa rànkúnmí, àbí kó o pa màálù, àbí kó o pa àgbò, àbọ̀kan nínú àwọn ìran rẹ̀ láti fi súnmọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala lọ́jọ́ ọdún. Àwọn nǹkan tá a kà fúnra wa yìí, rànkúnmí, màálù, àgbò àtàwọn ìran rẹ̀, àwọn yìí là ń pè ní bahimatul an'am, àwọn ẹran tá a lè jẹ tí Ìsìlámù la lè fi ṣèjọ́sìn àwọn nù. A lè jẹ, a lè wá pa láti fi ṣèjọ́sìn fọlọ́run Ọba subhanahu wa ta'ala, àwọn yẹn ni. Ó tún wáyé pé bọ́ ọ bá pa ẹdìẹ lọ́jọ́ ọdún léyà, ọ̀pá ẹran tẹ́ ẹ fẹ́ jẹ, ọ̀pá léyà o. Àbí wọ́n tọ́ ọ̀pá ẹja, ẹja ni wọ́n pa, bí tágbára tiẹ̀ máa nu ọ, ẹja lọ́wọ́ pa, àbọ̀ pa ẹdìẹ, àbọ̀ pa tòlótòló, àbọ̀ pa pẹ́pẹ́yẹ, èyí tágbára rẹ bá ká ń bẹ̀ tọ́ ọ bá pa, ọ ní máa wà nù dájọ́ pọ̀ ọ̀pá léyà o, torí pé èyí tá a kà fún ọ ìpele yá lọ pa, òní kọ́ ọ pa rànkúnmí, àbí kọ́ ọ pa màálùú, àbí kọ́ ọ pa àgbò, àbí ìran àwọn àgbò yẹn kọ́ ọ pa, tí májẹ̀mú bá ti pé lórí ẹ̀. Eléyìí túmọ̀ sí pé iléyá yìí ń tà ń pè ní iléyá nù. Kí wá ní ìdájọ́ ẹ̀? Ṣé ń ta ló ń jẹ gbèsè lé lórí ni tá a wá kóra wa sínú wàhálà, tẹ́lómi ó wà ní ìdójútì lélẹ́yìí jẹ́ fún mi, kò ságbára lọ́dún yìí, báwo ni mo ṣe fẹ́ ṣe? Ǹjẹ́ yóò rọrùn kó já sí pé èmi tí mo ti ń pa ẹran léyà bọ̀ láì mọ iye ọdún, ọdún yìí wá dé, mi ò wá lágbára àti paléyà? Ìdójútì ni ikọ̀ wa lọ á jẹ gbèsè lórí ẹ̀. Ọlọ́run ò ní ọ lọ jẹ gbèsè bọ́ ọ̀bá lágbára àti paléyà o.
Iléyá, ìdájọ́ ẹ̀, sunnatun mu'akkada lil qadir, sunnatun mu'akkada lil qadir. Sunna anabi ni tá a kàn ń pa fẹ́ni tó bá lágbára. À ń bọ̀ wá bí àlàyé agbára yẹn, à ń bọ̀ wá bẹ́ẹ̀. Ẹni tó já sí pé owó tí ó fi ra ẹran ó ń bẹ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó bá kówó yẹn lẹ̀ fi ra ẹran, kò sí ní tí wọ́n jẹ, kò lágbára. Ẹni tó já sí pé owó ẹran ó pé lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ẹ̀, ẹbí ẹ̀, ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀ ò ní jẹun, ọ̀ lágbára o. Bọ́ ọ bá lọ ra léyà tó lọ́ọ́ pa ọ́ ní nílá dá léyà torí májẹ̀mú òpélé ọ lórí. Ẹran tá a fẹ́ pa, a gbọ́dọ̀ lágbára ń ta owó tá a fẹ́ fi rà á, lówó tó ṣẹ́kù ńgbà tá a rí ń tá a jẹ, a rí nǹkan tá a mu, ntọ́mọ wa ó jẹ, tíyàwó ó jẹ, ńgbà táwọn arí tọ́ka wọn balẹ̀ tó nǹkan wá ṣẹ́kù yìí tó wá ṣẹ́kù, ó wá tó alágbára àti fi ra léyà. Ìgbà yẹn yóò máa jẹ sunnatun mu'akkada laka, yóò máa jẹ sunna kẹta kan pa fún ọ torí agbára ti ń bẹ fún ọ nù. Tá bá béèrè pé kílẹ̀ rí lórí ẹ̀, kílẹ̀ rí pé iléyá pípa sunnatun mu'akkada, sunna kan ní tá a kàn ń pa, ẹ̀rí lórí ẹ̀, ó ní ọ̀rọ̀ Ọlọ́hun subhanahu wa ta'ala ní Suratul Kawthar. Ọlọ́ni fasalli li rabbika wanhar, kírun fọlọ́wọ́ bá Allah kò sì dúnbú ẹran. Ìrun kíkí a fi ń ṣe jọ́sìn fọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ni. Káwá dúnbú ẹran, a fi ń ṣe jọ́sìn fọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ni. Fasalli li rabbika wanhar, kírun fọlọ́run kó sì dúnbú ẹran. Ó tún bá yẹ pé irun táǹkì yẹn a fi ṣèjọ́sìn fọlọ́run. Ọlọ́run fi pa ànábì láṣẹ ní pé ó yá, kírun, kó kírun fọlọ́run, àṣẹ ni. Kó wá dúnbú ẹran fọlọ́run nù léyà, àṣẹ ni. Àṣẹ tọ́lọ̀ ń bá wá pa nábì, àwa àlè ọmọ ẹ̀ ó pa wá náà nù ń gbà tá a ti rí ẹ̀ rí pé ànábì nìkan la gbà láàyè ẹ̀. Bọ́lọ̀ ń bá gbà nábì láàyè àbí láti ṣe nǹkan tá a rẹ́ rí pé ìwọ nìkan la gbà ọ́ láàyè ẹ̀, yóò máa jẹ́ súnà fáwọn àlè ọmọ ẹ̀. Fasalli li rabbika wanhar, kírun fọlọ́n kó o sì dúnbú ẹran. Ọlọ́run bá Allah pa anábì láṣẹ bẹ́ẹ̀. Lẹ́yìn bẹ́ẹ̀, tá bá lọ wo hadith Anas bin Malik radiyallahu anhu tó gbé pẹ̀lú anabi, tó wà pẹ̀lú anabi, tó mọ̀ ṣe anabi dáadáa, ó fi ń yé wa pé anna nabiyya sallallahu alayhi wa sallam ضحى بكبشين أملحين أقرنين ذبحهما بيده وسمى وكبر ووضع رجله على صفاحهما. Anas bin Malik ó lọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń gbé pẹ̀lú ẹ̀, òun rí pé anabi a máa pa ẹran léyà, dọ́hà bí kabshayn, àgbò méjì lànàbí a máa pa, kabshayn, àgbò méjì, amlahayn, tí wọ́n jẹ́ aláwọ̀ funfun tí dúdú díẹ̀ ń bẹ ń bẹ. Amlahayn, amlah ó ní àwọ̀ funfun báláwú ṣùgbọ́n dúdú ń bẹ ń bẹ, olóúnjẹ amlah. Kabshayni, àgbò méjì, amlahayni, tó jẹ́ funfun tí dúdú wà là tí dúdú ń bẹ lára ẹ̀. Akranayni, ó wá jẹ́ ẹran tó tún níwo, àgbò tó níwo, àgbò méjì, funfun méjì, dúdú la, ó tún wá níwò. Dhabahahuma biyade, anabi pa fúnra ẹ̀ ní. Dhabahahuma biyade, anabi tí ń paléyà fúnra ẹ̀ ló pa á. Ẹ̀kọ́ kan nù pé ìwọ tó o bá fẹ́ paléyà, ẹni tí fi ń da jù ní pé pa á fúnra ẹ̀. Dhabahahuma biyade, anabi pa fúnra ara rẹ̀ ni. Bàtà anabi fẹ́ pa, wasamma wa kabbara, ó ṣe bismillah Allahu akbar, ó sì pa. Ọba fẹ́ pa, ó ṣe bismillah Allahu akbar.
Wa wada'a rijlahu ala sifahihima. Gbà tí ó di wọn, tó di ẹran náà, ó wá gbé ẹsẹ̀ rẹ̀ lébi ẹsẹ̀ àwọn ẹran méjèèjì náà. Gbà tán di tán, ó gbé lébẹ̀ kó máa di pé yóò mú nira wá gbà tó fẹ́ dúnbọ̀ ẹ̀. Ẹ̀kọ́ ni lára Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ̀rí ni ipe Ọlọ́run pa Ànábì láṣẹ kó pa ẹran iléyà. Ànábì wa pa. Bánábì ṣe wá pa ẹran léyà ẹ̀ ni pé àgbò méjì ló pa. Ó wá jẹ́ aláwọ̀ funfun méjì tí dúdú là. Ó wá jẹ́ oníwo táwọn méjì níwò. Ànábì sì pa fúnra ara rẹ̀ nígbà tó wá fẹ́ pa, ó ṣe bismillah, Allahu akbar. Ẹ̀kọ́ púpọ̀ la kọ́ ń bẹ̀. Ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀ ni pé ká pa ẹran àgbò òun ní fi ń dáa jù, toró ńlá Ànábì pa. Ẹ̀kọ́ àkọ́kọ́ nìyẹn. Bàbá fẹ́ wá pa, káwá jẹ́ ó jẹ́ àgbò méjì, ó tún fi ń lóore jù torí méjì lànàbì pa. Ẹ̀kọ́ kejì nù. Ẹ̀kọ́ kẹta ni pé kó wá jẹ́ aláwọ̀ funfun tí dúdú ń bẹ ń bẹ, tí dúdú là á. Ẹ̀kọ́ kẹta nù. Kó wá jẹ́ àgbò tó níwo, tó níwo dáadáa. Ẹ̀kọ́ kẹrin nù. Ẹ̀kọ́ karùn-ún ni pé ká wá pa fúnra wa. Bàbá fẹ́ wá pa, ká ṣe bismillah, Allahu akbar. Eléyìí túmọ̀ sí pé iléyá pípa sunnatun mu'akkadatun lil qadir, ẹni tó bá lágbára, súnà tá a kàn pa ni. Ìbéèrè tá a máa bira wa ni pé bàbá olóòṣà, ìyá Ṣàngó, ṣó náà lè pa iléyá? Kó sọ pé òun fẹ́ pa iléyá, ṣó lè pa iléyá? Ìyá Ṣàngó, bàbá olóòṣà, kọrin yó kọrin yó, lọ́kùnrin lóbìnrin, ṣó lè paléyà? Kó ní ó dáa, ẹ̀yin mùsùlùmí o, òun fẹ́ bá yín kẹ́gbẹ́ ń jọ ọdún léyà, kóun wá pa, kó wá sọ pé iléyà lòun pa. Ìyẹn làwọn olùmọ̀fin ní ẹni tó fẹ́ paléyà, a gbọ́dọ̀ rí àwọn májẹ̀mú tí ń bọ̀ yìí lára ẹ̀. Al-Islam, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Bí ò bá jẹ́ mùsùlùmí, tó jẹ́ bàbá Ṣàngó, bàbá òòṣà, ìyá Ọ̀ṣun, àbí kọriyó, pásítọ̀, àbí yòówù ó jẹ́, tó wá pa ẹran jọ ọdún léyà, kó pa léyà o. Òun ló máa ń tóun pa, ń tó bá wò ó pè, ṣùgbọ́n kì í ṣe léyà. Májẹ̀mú àkọ́kọ́ ni pé al-Islam, àwa tá a fẹ́ pa léyà yẹn, ká jẹ́ mùsùlùmí. Àlàyé kan, àlàyé díẹ̀ ká ṣe fúnra wa ń bíbá ẹ̀. Tí mùsùlùmí ò bá lówó lọ́wọ́, tẹ́ni tí e ṣe mùsùlùmí bá bùn lẹ́ran léyà, kọrin yó, ó ra ẹran léyà, ó ra ẹran, ó ra ẹran, ó wá fún mùsùlùmí tí ò lágbára àti paléyà pé mo bùn ọ lẹ́ran. Tí mùsùlùmí yìí bá wá pa ẹran yìí fọlọ́ ọba subhanahu wa ta'ala láti fi ṣèjọ́sìn, iléyà ló pa, torí pé mùsùlùmí ló pa ẹran. Ẹran tó sì pa ẹran rẹ̀ ni. Tí kọrin yó, abolóṣàbẹ́lẹ́bọ bá fún ní nǹkan, ní nǹkan tí Islam fàyè rẹ̀ lẹ̀ fún wa nínú ẹ̀sìn, ká jẹ, ká mu, ká lò, bó bá fún wa lè gbà. Bàbá wa gbà òun, ó ti di tiwa. Ìdájọ́ ẹni tó fún wa òun ti kúrò lórí ẹ̀, ó ti di tiwa. Tó bá wá di tiwa òun, a lè fi ṣèjọ́sìn fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Al-Islam, kárí Islam, ó jẹ́ mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì, albulugu wal akil, kó jẹ́ pé tó fẹ́ paléyà, kó jẹ́ ẹni tó ti bàlágà, kí làákàyè sì ń bẹ́ńbẹ́. Ọmọ èké tó lówó tí ò ti bàlágà, kì í ṣe ọ̀ràn yẹn pé kó paléyà, lábọ̀ Ọlọ́run pé kó paléyà. Àbí ẹni tó lówó lọ́wọ́ tí làákàyè ń dà láàmú, tí làákàyè ò wá ń bẹ̀, irú òun kì í ṣọ̀ràn yẹn kó pa iléyà. Ẹlẹ́ẹ̀kẹta òun alistitọ́à, ìlágbára. Ìlágbára òun ló wáyé ká ṣàlàyé fúnra wa dáadáa. Báwo la ṣe mọ̀ pé mo lágbára? Wàtàtàhákọ́kù bí an yamlika qimatal udhiyati zaidatan an nafaqatiha Wa nafaqati man talzamuhu nafaqatuhu khilala yawm al-eid wa ayyam at-tashrik. Ká lówó tá a fẹ́ fi ra ẹran lẹ́yìn ìgbà tá a ti gbọ́ bùkátà wa, lẹ́yìn ìgbà tá a ti lóúnjẹ tá a jẹ lé, oúnjẹ tíyàwó wa ó jẹ, oúnjẹ táwọn ọmọ wa ó jẹ, lẹ́yìn ìgbà tá a ti rí òun tọ́kàn wa ti balẹ̀ lórí ẹ̀, làwa rí i pé owó wà nílẹ̀ tá a lè fi rẹran lẹ́ran tí májẹ̀mú pé sí lára, tá a bá wá ra alágbára nù. Ọ̀rí wọ tó já sí pé ọlọ́yàwó fi rẹran ni, ntẹ́ ẹ̀jẹ̀ gan ò sí nlé, ọwá lọ yáwó lọ fi rẹran, ọ̀lẹ́ran léyà ọ̀níládàá ò tọrọ lágbára, Ọlọ́run mú ọ́n túláàsì. Àbí bẹ́ẹ̀ kọ́, kò sí tí wọ́n jẹ ńlé àti tí wọ́n jẹ àti tíyàwó jẹ táwọn ọmọ jẹ, gbogbo ẹ̀ ló wá kó papọ̀. Wọ́n ń febi pa ọmọ, òun febi pa ìyàwó lórí pọ́ túláàsì ọ̀fẹ́ ra ẹran léyà náà ni tá ń rán ọ pé ẹran léyà ló kàn nínú gbèsè ayé tiẹ̀, kò tí ì kàn ọ́, kì í ṣọ̀rọ̀ yẹn fún ọ. Bọ́ọ̀ bá báwọn ẹbí rẹ ò bá tí ì rí tí wọ́n jẹ, ọ̀ tí ì láǹfààní àti pa ẹran léyà. Ẹlòmíì ó tún máa sọ pé ọdún báyìí lòun ti ní, òun ti wọlé yá, wípé òun ti pé ọmọ 40 ọdún àbọ̀mọ 30 ọdún, òun ti wọlé yá. Èèyàn wọlé yá, èèyàn máa ń paléyá ni, kì í ṣọjọ́ orí la fi ń paléyá. Agbára owó, bówó bá ń bẹ lọ́wọ́ la fi ń paléyá. Bọ́ ọba wa lágbára lọ́dún tó lọ́dún yìí tó pa tó dọdún tí ń bọ̀, tọ́lọ́hùn kádàrá kí kò sí ìtìjú ń bẹ, Ọlọ́run ní bí ọ́. Ẹlòmíì ó wà lórí pé òun ti ń pa, bóun ò bá wá pa lọ́dún yìí, Ọlọ́run bí òun, ìtìjú ni ó jẹ́ fóun, àwọn èèyàn máa wò wọ́n máa dáyà yẹ òun lẹ̀. Ọlọ́run fi tipa mú ọ. La yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́run fi tipa mú ọ pé ọ máa lọ jẹ gbèsè, ebi ó máa pa ọmọ pàyàwó látara pé ọfẹ́ paléyà. Ọlọ́run ràn ọ́. Àsìmí díẹ̀, á padà wá láìpẹ́ ibi idhnillahi ta'ala.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Lẹ́yìn ìgbà tá a ti máa ń tá ń pè ní iléyá, a sì ti mọ̀ pé májẹ̀mú tá a gbọ́dọ̀ fi pa òun ni pé ká jẹ́ mùsùlùmí, ká jẹ́ ẹni tó ti bàlágà, ká wá jẹ́ ẹni tó ní làákàyè, kágbára ń bẹ fún wa. Ọjọ́ orí kọ́ la fi ń paléyá, ọjọ́ orí kọ́ o, ọjọ́ orí kọ́ la fi ń paléyá. Bàbá mi ò pa, kò yẹ kémi náà pa. Bàbá mi ló kọ́kọ́ gbọ́dọ̀ pa. Kò sínú ẹ̀sìn gbogbo eléyìí, àwa la tì í bọ̀, àwa la tì í bọ̀. Bí bàbá ò bá lágbára àti paléyà, kò ní pa, kò Ọlọ́run mú túláàsì fún un. Bó bá jẹ́wọ́ ọmọ lọ́lọ́run kó àrísìkí fún ọ tó wá rí iléyà pa fúnra rẹ, wọlé paléyà. Bọ́lọ̀ ń bá wá kẹ́ ọ dáadáa, ó wá paléyà fúnra rẹ, ó tún wá ra ẹran léyà fún òbí rẹ, àà, ọmọ dáadáa ni ọ́, ó ṣe dáadáa fáwọn òbí rẹ nù. Àwọn ọ̀nà tá à ń gbà fi ṣe dáadáa fáwọn òbí nù. Ṣùgbọ́n kan wá wà lórí pé bàbá mi ò tí ì pa ẹran, mi ò gbọ́dọ̀ pa ẹran, ó sì lágbára. Ìyá mi ò tí ì pa ẹran, mi ò gbọ́dọ̀ pa, ó sì lágbára. Kí ni àìpa ìyá rẹ, bàbá rẹ ní ṣe pẹ̀lú tiẹ̀? Bágbára bá ń bẹ fún ọ, bọ́lọ̀ ń bá wa dà lù ọ lọ́wọ́ tó pọ̀ fún ọ, tárísìkí pọ̀ lọ́wọ́ ẹ, o lè pa kó tó rà fún bàbá, kó rà fún ìyá, kò sí tó burú mbẹ. Ṣùgbọ́n pé kó wá fi tiwọn kẹ́wọ́ wípé àìnípa tiẹ̀ ò ní pé wọn àti ìpa, eléyìí ò sínú ẹ̀sìn wọn.
Ìbéèrè tá a máa bira wa ni pé ma tajuzu bihil udhiya, kí la fi ń paléyá? Kí la fi ń paléyá? Nígbà tá à ń sọ̀rọ̀ ń pa tá à ń pè ní léyà fún wa, a sọ pé òní ń tá a bá pa nínú rànkúnmí, à ń fi rànkúnmí paléyá. Rànkúnmí a máa fi ń paléyá, màálù a fi ń paléyá, àgbò àtàwọn ìran rẹ̀ a fi ń paléyá. Ó túmọ̀ sí pé rànkúnmí, màálù àti àgbò àtàwọn ìran ẹ̀, ó là ń pè ní bahimatul an'am, ó ní tá a fi ń paléyá gẹ́gẹ́ bí ẹ̀rí tá a rí nínú al-Qur'an al-Karim. Gbàtọ́lọ́ ọba Allah ń sọ̀rọ̀ ní suratul Hajj, Ọlọ́run ní walikulli ummatin ja'alna mansakan liyadhkuru isma Allahi ala ma razaqahum min bahimatil an'am. Ọlọ́run ọba Allah ló gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ètò láti fi ṣèjọ́sìn fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Gbogbo ìjọ kọ̀ọ̀kan lọ́lọ́run ọba Allah gbé ìjọsìn kalẹ̀ fún wa láti fi ṣe ìrántí o, kán lè rántí Ọlọ́run ọba Allah, orúkọ Ọlọ́run ọba Allah, ká dárúkọ ẹ̀ síbi tí a gbà láàyè fún wa láti jẹ. Min bahimatil an'am, nínú àwọn ẹranko tá a fi ń ṣèjọ́sìn. Ó ní al-ibil, rànkúnmí, albaqar, màálù, walganam, àti àgùntàn, àgbò àtàwọn ewúrẹ́ orúkọ bẹ́ẹ̀, a lè fi pa iléyá. So àwọn àníàmù tí ọlọ́ọ̀bá Allah sọ bahimatul àníàmù yìí, ó làwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin mẹ́tẹ̀ẹ̀ta tá a kà á lẹ̀ yìí, torí pé òun la rí nínú ṣe tá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe, òun la rí nínú ṣe tá Nábì pa àwọn sọ̀hábà láṣẹ kí wọ́n ṣe, òun la rí nínú ọ̀nà táwọn sọ̀hábà tí wọ́n tọ̀, tí wọ́n pa nǹkan míì lẹ́yìn ń ta kàálẹ̀ yìí fún léyà. Ẹni tó bá sọ yìí pé tọ̀ gbàtẹ́mi ò lówó àti pa màálù, ẹdìẹ òun lèmi lọ́wọ́ àti pa, èmi náà fẹ́ díẹ̀ paléyà, ó ń dunra rẹ̀ nù ni. Tó bá lóun fi paléyà, ó ń dunra rẹ̀ nù ni, kò ní máa gba aládàá kó paléyà ẹ. Ṣùgbọ́n ó ń fi ra ẹ̀ pé òun ò lágbára léyà, eléyìí lòun lágbára lòun pajẹ́ fúnra òun, kì í ṣe kó paléyà. Ìgbà tá a bá wá lágbára àti pa ẹran màálù, alágbára àti pa ẹran àgbò, alágbára àti pa rànkúnmí, a mọ̀ pé alágbára àti paléyà nù. Bàbá ní ta fẹ́ fúnra wa jẹ, tá a lè jẹ nu tí Islam yọ̀ǹda fún wa láti jẹ, a lè wá pa láti fi dùnra wa nù. Ìbéèrè tó yẹ ká máa bira wa ni pé nínú àwọn nǹkan tí ń rújú sáwọn ẹlòmíì, wọ́n ní béèyàn bá fẹ́ pa màálù, àbó fẹ́ pa àgbò, àbó fẹ́ pa rànkúnmí, ó fẹ́ pa rànkúnmí àbí màálù, dandan ni kí òǹkà pé méje. Àìgbọ́ nǹkan yé ni o, àìgbọ́ nǹkan yé ni ká dúró lórí pé dandan ni kó pé méje. Bí ò bá pé méje, ẹ gbọ́dọ̀ pa màálù. Bẹ́ẹ̀ bá pé méje, ẹ gbọ́dọ̀ pa rànkúnmí. Àìgbọ́ ẹ̀sìn yé lélẹ̀. Bó bá jẹ́ wọ nìkan lágbára àti pa màálù ń bẹ fún ọ, bísímìlà, ìjọsìn ni, torí ń tá a fi ń paléyà ni. Ó jẹ́ wọ nìkan lágbára bẹ́ẹ̀ ń bẹ fún, pa. Ó jẹ́ yín méjì ni, ẹ pa. Ẹ jẹ́ mẹ́ta ni, àgbàyàláyé ń bẹ. Ẹ jẹ́ mẹ́rin ni, márùn-ún, mẹ́fà, ẹ jẹ́ méje, ẹ lè pa. Eléyìí túmọ̀ sí pé bọ́bá já sí pé a lágbára láwa nìkan láti pa màálùú, ìgbàláàyè ń bẹ fún wa pé bá a bá pé méje, eléyìí ò lágbára, tọ̀hún ò lágbára, àwa kóra wa jọ pé méje, àwa a lè papọ̀ pa màálùú kan ṣoṣo tí àwa méjèèjì ó sì máa ní ládàá pé apá iléyá fọlọ́ ọba subhanahu wa ta'ala.
Ẹni tó bá yẹ kó nìkan ló wá láǹfààní àti ra màálù nǹkan, iléyá ló pa, torí pé min bahimatil an'am liyadhkuru ismallahi ala ma razaqahum min bahimatil an'am wal-baqar min bahimatil an'am. So ó pa ẹni tí Islam yọ̀ǹda fún kó panu, kò sì ní lára. Ó lè pa onìkan, àwọn méjì lè pa, mẹ́ta lè pa, mẹ́rin lè pa, márùn, mẹ́fà, ó wá pọ̀ jù ní méje. Eléyìí túmọ̀ sí pé àwọn tán lè parapọ̀ fi paléyà ò gbọ́dọ̀ ju méje lọ, ṣùgbọ́n lè kéré sí méje. Tán lè pa màálù àti rànkúnmí kò gbọ́dọ̀ ju méje lọ, ṣùgbọ́n lè kéré sí méje. Wàtújìzá aṣáàtú fil udhiyati anil wahidi wa ahli baytihi. Èèyàn kan àtàwọn ará ilé ẹ̀, a lè pa àgbò kan tá a sì máa gba ládàá pé àtèmi àtàwọn ẹbí mi, àtèmi àtìyàwó mi, àtèmi àtàwọn ọmọ mi, tọ́lọ̀ ọba Allah sì gbà ní bàdà. Ẹ wo Islam, ẹ̀sìn tó ṣe gbogbo nǹkan rọrùn. Àníyàn la fẹ́ lò, kì í ṣe pé ọwọ́ wà lórí pé ọkọ pọkọ bá pa, ìyàwó náà ó tún máa sáré kiri pé àfi dandan kó ń pa, kó bá má lágbára, àbí kọ́kọ́ máa ní ìyàwó tó ń pa ẹran o gbọ́dọ̀ má pa, yóò wá kóra ẹ̀ sí wàhálà. Kò lè tó bẹ́ẹ̀. Ẹni tọ́lọ̀ ń bá ti kẹ́ nínú ọkọ àti ìyàwó, bọ́lọ̀ ń bá kẹ́yàwó, tọ́lọ̀ ń gba láàyè, tọ́lọ̀ ń gbọ́kọ láàyè, tíyàwó fi ra ẹran, ẹran tíyàwó ra ọ̀hún ó ti tó fún yín. Ẹ bá pa á pẹ̀láníyàn pé fún èmi àti ìyàwó mi àtàwọn ọmọ mi, ìgbàláyè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ni pé hadith Abi Ayyub al-Ansari radiyallahu anhu qala kana ar-rajulu fi ahdi ar-rasuli sallallahu alayhi wa sallam yudahi bishata anhu wa an ahli baytihi fayakulun wa yut'imun. Hadith Abi Ayyub al-Ansari ó ní kana ar-rajulu, ó nínú ìṣesí táwọn máa ń ṣe fi ahdi rasul, lójú ayé ànábì, ànábì ń bẹ pẹ̀lú àwọn, ànábì rán àwọn páwọn ń ṣe bẹ́ẹ̀. Ó ní pé rajulu yudahi bishat, yóò pa ẹran, yóò pa ẹran anhu wa an ahli bayti, ẹran tó pa ẹran ni òun pa fúnra tòun o àti fáwọn aráalé tòun. Ọkùnrin tó lówó àti pa ẹran, ó wá ra àgbò kan, Ọlọ́run sì kẹ́, ó níyàwó kan àbí ìyàwó méjì àbí mẹ́ta mẹ́rin, ó sì láwọn ọmọ. Àgbò kan tó ń ra òun, tó lágbára àti ra òun, nínú ìkẹ́ Ọlọ́run ọba Allah, ó lè fi ṣèjọ́sìn, tọ́lọ́run sì máa kọ́ ládàálẹ̀ fún àtàwọn aráalé ẹ̀. Torí àwọn àrínú ṣe sí táwọn sọ̀hábà ń ṣe lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fayakulun, ọkùnrin tó pa ẹran yìí, táwọn ẹbí ẹ̀ gbogbo wọn tó ní gbogbo òun pa lórúkọ tòun àtẹbí tòun, fayakulun, gbogbo wọn ó jẹ ń bẹ̀, wa yut'imun, wọn á tún fún yàn jẹ. Yakulun wa yut'imun, wọn jẹ ń bẹ̀, wọn tún fún yàn jẹ. Ohun tó máa sí pé kì í ṣe dandan yìí pé ẹran gbọ́dọ̀ pé méjì, mẹ́ta, mẹ́rin. Bó bá já sí pé ọyọ ọ̀kan la lágbára àti pa, ẹ pa. Ọlọ́run bá Allah fún yín ní ládàá, yóò fọkọ ládàá, yóò sì fún àwọn ìyàwó àtàwọn ọmọ náà ní ládàá. Watajuzu al-udhiyya bil-ba'iri wal-baqara al-wahida an sab'a. Nínú òfin Islam, a lè pé méje papọ̀ ká pa màálù, ká kó papọ̀ ní méje ká pa màálù àbí ká pa ràkúnmí, kò sí tó burú mbẹ. Kí lè rí lórí ẹ̀? Òní hadisi Jabir bin Abdullah radiyallahu anhu qala naharna ma'a rasulillahi sallallahu alayhi wa sallam aam al-Hudaybiyah albadnata an sab'atin walbaqarata an sab'a. Ó ní ní am Hudaybiyah, Ńgbà táwọn pa ẹran, àwọn méje làwọn kó papọ̀ láti fi pa ràkúnmí, èèyàn méje. Ńgbà tí ò ságbára, gbà tí ò ságbára ni o, kì í ṣe pé túláàsì kan pé méje o. Gbàtà Nàbí wa Muhammad sallallahu alaihi wa sallam rí i pé kò ságbára, ló wà ní ó dáa, ẹ̀yin méje ẹ lè parapọ̀ láti pa ràkúnmí, ẹ̀yin méje ẹ lè parapọ̀ láti fi pa màálùú. Béèyàn kan bá lágbára àti pa ràkúnmí, òun nìkan lè pa, kò sí ní tó burú ń bẹ̀. Béèyàn kan bá sì lágbára àti pa màálùú, kò sí ní tí ó burú ń bẹ̀. Àlàyé kan wà tá a fẹ́ ṣe ń bẹ̀ ọ̀hún pé èwo ló lọ́lá jù? Ṣé èyí tí a rí ẹran tó pọ̀ ń bẹ̀ òun ló lọ́lá jù ní, àbí èwo ló lọ́lá jù? Àwọn olùmọ̀ sọ ọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Àwọn Hanafiya, àwọn ní ẹran tó bá mọ̀ pé àwọn èèyàn ò rí ẹran ń bẹ̀ púpọ̀ tó lè fi ṣe sàárà, táwọn èèyàn ó jẹ ń bẹ̀, tẹ́yìn náà ó jẹ tí ó kárí, wọn lò ní fi ń lọ́lá jù. Ó tún wáyé pé rànkúnmí, màálù onífi ń lọ́lá jù lọ́dọ̀ tiwọn, torí pé Ọlọ́run Ọba Allah ń fẹ́ ká fún àwọn tí ò ní, ká fún wọn lóúnjẹ jẹ, ẹni tí ò rí pa kó náà jẹran kínú wọn á dùn. Ṣùgbọ́n àwọn olùmọ̀mí wọ́n ní ntá Nábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó pa òun òní fi ń lọ́lá jù. A sì ṣàlàyé fúnra wa pé ntá Nábì pa ni agbola Nábì pa, dọ́ha bi kabshayni amlahayni akranayni dabahahuma biyadihi wa samma wa kabbara wa wada'a rijlahu ala sifahihima. Ìta Nábì pa kì í ṣe màálù, ìta Nábì pa kì í ṣe rànkúnmí, àgbò lànàbì pa. Ó sọ pé ìyẹn ní fi ń lọ́lá jù. Bàbá wa wọ ọ̀rọ̀ táwọn olùmọ̀sọ yìí, kò sí tako nu méjèèjì. Ìwọ tọ́lọ̀ ń bá kẹ́, tọ́lọ̀ ń bá gbà láàyè, pa àgbò kọ́ tún pa màálùú sí, kò sí tó burú, kó lè kárí. Ọlọ́run gbà ẹ́ láàyè, Ọlọ́run kó àrísìkí ó kò tì ọ́, ọ lè pa àgbò láwọn àgbò tó tó bíi méjì, mẹ́ta, mẹ́rin, kò sí tó burú ń bẹ̀, kẹ́ran lè kárí. Àbí bẹ́ẹ̀ kọ́, kọ́ pa àgbò kan àbí méjì, kó tún wá pa màálùú fi kún, kó o lè rí ẹran pín fáwọn tí ò rẹ́ran jẹ, kó o lè fi ṣe ìbáàdà fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Èyí tó kù tá a ṣàlàyé fúnra wa ni pé màálùú tá a fẹ́ pa, rànkúnmí tá a fẹ́ pa, àgbò tá a fẹ́ pa, ṣé kò ní májẹ̀mú ni? Ṣé bàbá ti rí màálùú kan, bàbá ti rí pé màálùú lélẹ́yìí pípa ni, kò bá má ti ju màálùú oṣù 6 lọ. Àbá rí rànkúnmí kan, kò tí ju rànkúnmí ọlọ́dún kan lọ, pípa ni, ó ti wọlé yá, a lè fi pa léyà. Àbí àgbò tí ó tó tètè tóbi, kò tí ju oṣù 3 4 lọ, ṣáà lè pa? Kí ni májẹ̀mú tó ní ṣe pẹ̀lú ẹ̀? Májẹ̀mú tá a gbọ́dọ̀ rí nú ẹ̀, májẹ̀mú àkọ́kọ́ ó ní ọjọ́ orí ẹran tá a fẹ́ pa. Ọjọ́ orí ẹran tá a fẹ́ pa, ọjọ́ orí ẹran tá a fẹ́ pa. Al-ibil, ràkúnmí ń tiẹ̀, yushtaratu an yakuna qad akmala khamsa sinin. Ó gbọ́dọ̀ jẹ́ ẹran tó ti pé ọdún 5, ó ti pé akmala khamsa sinin, ó ti pé 5. Ó bá ti pé 5 sókè, a lè fi paléyà. Tó bá yẹ pé ràkúnmí la fẹ́ pa o, a gbọ́dọ̀ pa ràkúnmí ọlọ́dún kan, méjì, mẹ́ta, mẹ́rin, mẹ́rin àbọ̀. Bí ò bá tí ì pọ́dún 5, kò ì wọlé yá, a lè fi paléyà. Bá bá fi paléyà, ilé akọ́là pa. Albaqar, màálù, yushtaratu an yakuna qad akmala sanatayn. Ó gbọ́dọ̀ pé ọdún 2, kó jẹ́ màálù tó ti pọ́dún 2. Ká ṣàkíyèsí eléyìí dáadáa. Gbogbo àwa tá à ń pa ẹran, a kàn lọ kànra ẹran ni, ká ṣàkíyèsí kó má jásí pé ọmọ ẹran, ọmọ ẹran làwa la fi ń ṣèjọ́sìn fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Màálù kó jẹ́ èyí tó ti pé ọdún 2 sókè.
Màálù tó ti pé 2 ọdún 2, 3, 4 sókè, àwọn màálù ńlá, ká fi ṣèjọ́sìn fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ẹlẹ́ẹ̀kẹta, almaiz, àgbò. Yushtaratu an yakuna qad akmala sana, ó gbọ́dọ̀ jẹ́ ẹran tó ti pọ́dún kan. Àgbò tó o fẹ́ fi pa ẹran àbágùntàn tó o fẹ́ fi pa iléyá fọlọ́run Ọba subhanahu wa ta'ala, ó gbọ́dọ̀ jásí pé ó ti pé ọdún kan. Kí lẹ̀ rí lórí gbogbo eléyìí tá a wí? Ó lẹ́rìí, kì í ṣe fẹ́nu ọ̀rọ̀ tiwa, pẹ̀lẹ́rìí ni nínú alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí náà ni pé hadisi Jabir radiyallahu anhu anna Rasulallah sallallahu alayhi wa sallam qal la tadbahu illa musinna illa an ya'sura alaykum fatadbahu jad'atan min ad-da'n. Anabi ni la tadbahu illa musinna. Musinna ó ní ẹran rànkúnmí tó bá ti pé ọdún 5, ó là ń pè ní musinna. Ẹran rànkúnmí tó bá ti pọ́dún 5 là ń pè ní musinna. Ẹran màálù tó pọ́dún 2 là ń pè ní musinna. Ẹran àgbò tó pọ́dún 1 là ń pè ní musinna. Ọ̀rẹ́ pé la tadbahu illa musinna, ẹ má pa ẹran láti fi ṣe léyà àfi tó bá jẹ́ ẹran rànkúnmí tó ti pọ́dún 5, àbó jẹ́ ẹran màálù tó ti pọ́dún 7, àbó jẹ́ ẹran àgbò tó ti pọ́dún 1, tọ́dún kan tó ti pé lórí ẹ̀. Illa an ya'sura alaykum fatadbahu jaza'an min ad-da'n. Àyàfi tó bá já sí pé ẹ lágbára ẹ láti pa rànkúnmí, ẹ lágbára láti pa màálù, ẹ lágbára láti pa àgbò, òrúkọ, ewúrẹ́ òun lẹ lágbára láti pa. Kò sí láì fi ń bi kẹ́ ẹ pa ewúrẹ́ níyì tó náà bá ti pé ọdún 1, àbí bẹ́ẹ̀ kọ́ lọ́dọ̀ àwọn olùmọ̀mí wọn ní tó bá pé oṣù 6. Ọ lágbára àwọn yìí tá a wí síwájú, bọ́bá lágbára ògúnfe àbẹ́wúrẹ́ láti pa, bó náà bá ti pọ́dún 1 àbó pé oṣù 6, ó lè fi ṣèjọ́sìn fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kí lè rí lórí eléyìí? Ẹ̀rí lórí ẹni hadith Uqba bin Amir radiyallahu anhu qala, ó sọ pé qultu ya Rasulallah, wa bá nabi wa Muhammad sallallahu alaihi wa sallam pé asabani jaza'un, oní tó ní orúkọ ló ń ní, èmi ò ní màálù tí mo lè fi pa aláyé fọlọ́ ọba subhanahu wa ta'ala, mi ò lágbára ẹ̀, mi ò lágbára rànkúnmí, mi ò lágbára àgbò, ewúrẹ́ òrúkọ ni mo lágbára ẹ̀, bó ní kí n ṣe ṣe? Qala, Nábì ní dahhi bihi, fi paléyà, Ọlọ́run ó gbà. Ìtọ́ lágbára ọ̀hún fi paléyà, Ọlọ́run ó gbà. Eléyìí làwọn olùmọ̀ọ́mọ̀ pé bó bá já sí pé ògúnfe àbí orúkọ àbẹ́wúrẹ́ ìyẹn ló lágbára láti fi paléyà, kó sàtijẹ́ yìí tó pé ọdún 1 àbí yìí tó ti lóṣù 6, fi paléyà fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Nínú ẹ̀rí mi, hadith Uqba bin Amir níbi riwaya mi, ó ní dọ̀háìnà ma'a rasulillahi sallallahu alayhi wa sallam bi jiz'in min ad-dan. Ó ní àwọn fi orúkọ tó pọ́dún 1 àbí tó ti lóṣù 6, àwọn fi paléyà pẹ̀lú anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ó sì kọ̀ fáwọn. Léyìí tó ń túmọ̀ sí pé a lè fi paléyà, kò sí tó burú bẹ́ẹ̀. A lè fi paléyà, a lè lò, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, kò sí ń ṣe wọ̀, torí pé àwa náà ṣe pẹ̀lú anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ó sì kọ̀ fún wa, ó gbà wá láàyè ẹ̀. Lópin ìgbà tánabi tí wàá gbà wá láàyè ẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ọdún, kí la gbọ́dọ̀ wo ń bi ẹran tá a fẹ́ fi paléyà? Asálámà, ó jẹ́ ẹran tó lálàáfíà. Àìfi ẹran tí ò gbádùn fi ṣèjọ́sìn fọlọ́ọ̀bà Allah, fi ń tó dáa fi ṣèjọ́sìn fọlọ́ọ̀bà subhanahu wa ta'ala. Inna Allaha tayyibun la yaqbalu illa tayyiban.
Ẹran tójú ẹ̀ ti fọ́ ló wá rí mú láti fi ṣèjọ́sìn fọlọ́run ló fẹ́ fi paléyà. Ẹran tí ò lè rìn tí wọ́n ṣẹ̀ máa gbé olólùwọ́ fẹ́ fi paléyà fọlọ́run ló fẹ́ fi ṣèjọ́sìn. Ẹran tó ti rù, kò sẹ́ran lára ẹ̀, bóyá bá ti rí i ó rí i pé eléyìí ò sí ń bẹ̀ máa olólùwọ́ fẹ́ fi ṣèjọ́sìn fọlọ́run, Ọlọ́run ò ní gbà. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì ó ní asálámà, kó lálàáfíà. Rànkúnmí, màálù, àgbò tá a fẹ́ fi ṣèjọ́sìn fọlọ́, yushtaratu an takuna salimatan minal uyub allati min sha'niha an tusabbiba naqsan fil lahm. Gbogbo láìfi tó lè jẹ́ kí ẹran tá a fẹ́ pa yìí ká máa rẹ́ran ń bẹ̀ mọ́ kó kà á ṣàṣe egun, gbogbo eléyìí a gbọ́dọ̀ fi ṣèjọ́sìn fọlọ́ ọba Allah. Fala tujza al-ajfa, al-ajfa, ẹran tó ti rù, ẹran tí ò sẹ́ran lára ẹ̀, káwa lóun la fẹ́ fi ṣèjọ́sìn fọlọ́, Ọlọ́run ní gbà. Wal arja, ẹran tí ò lè rìn, ẹran arọ tí ò lè rìn, a gbọ́dọ̀ fi ṣèjọ́sìn fọlọ́ ọba Allah. Wal awra, ẹran tí ò rí na tó yẹ pé yóò máa wo òkè bí ẹni wò sàlẹ̀ ní olóbẹ́ fi ṣèjọ́sìn fọlọ́, Ọlọ́run ní gbà. Wal marida, ẹran tó rẹ̀, wọn náà ti mọ̀ pó rẹ̀, kò lálàáfíà, àláfíà ò sí lára ẹ̀, a gbọ́dọ̀ fi ṣèjọ́sìn fọlọ́ ọba subhanahu wa ta'ala. Kí lẹ̀ rí lórí àwọn èyí tá a kà á lẹ̀ yìí? Ẹ̀rí ń bẹ ń bẹ. Ẹ̀rí náà ni hadith Albarra bin Azib radiyallahu anhu ani nabi sallallahu alayhi wa sallam qal arba'un la tujza fil adahi. Àwọn ẹran mẹ́rin kan bẹ, kò bó o bá lọ́wọ́ fi paléyà ọ̀ níléyà. Àkọ́kọ́ ń bẹ al-awra albayyinu awruha, ẹran tí ò rí na tójú ẹ̀ ń ṣe balabala, tó já sí pé ojú ẹ̀ ò sí ń bẹ̀ má, tó a sì rí tó fojú hàn pé léyìí ojú ò sí ń bẹ̀ má, a gbọ́dọ̀ fi ṣe léyà. Wal marida albayyinu maraduha, ẹran tó rẹ̀ táwa náà sì rí pé eléyìí ò gbádùn, eléyìí ó rẹ̀, a gbọ́dọ̀ fi paléyà. Wal arja albayyinu arjuha, ẹran tí ò lè rìn, ẹran arọ táwa náà mọ̀ pé eléyìí ò lè rìn, a gbọ́dọ̀ fi paléyà. Wal ajfa allati la tunqi, bẹ́ẹ̀ náà ni ẹran tó rù tó yá wọn bá ti rí báyìí, wọn náà ti rí pé kò sẹ́ran lára ẹ̀, ó kà á ṣàṣẹ egungun lásán ni, a gbọ́dọ̀ fi ṣe iléyà, a gbọ́dọ̀ fi pa iléyà fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àwọn olùmọ̀ wọn wá ṣe kíyàsọ àwọn aláìfí míì lórí mẹ́rin tó wá nínú hadisi yìí. Yìí tó wá nínú hadisi wọn ni àwòrán, àrùjá, àjfà àti marida. Àwòrán, àrùjá, marida, àjfà. Àwọn olùmọ̀ wá gbé kíyàsù lórí ẹ pé ẹranko tí ìwo rẹ̀ bá ti sẹ́, tí ìwo rẹ̀ bá ti sẹ́ tó ti ká, a gbọ́dọ̀ fi ṣe, a gbọ́dọ̀ fi paléyà fọlọ́ ọba subhanahu wa ta'ala. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹran míì tẹ́tí rẹ̀, ẹran tẹ́tí rẹ̀ ti gé, etí kan nu etí ẹ̀ ó ti gé, tí wọn náà ti rí i pé eléyìí etí kan ló ní, yìí ṣe irú ẹran bẹ́ẹ̀ ní rànkúnmí ni àbí ní màálù àbí nínú àgbò ló wà lọ́wọ́ fi ṣèjọ́sìn fọlọ́hún, ọ gbọ́dọ̀ fi ṣèjọ́sìn fọlọ́hún ọba subhanahu wa ta'ala, torí bá ọba fi ṣèjọ́sìn fọlọ́hún, Ọlọ́hun ò ní gbà. Ó gbọ́dọ̀ já sí pé májẹ̀mú ẹran tá a fi ṣèjọ́sìn fọlọ́hún nínú rànkúnmí, májẹ̀mú àkọ́kọ́ kó jẹ́ èyí tó ti pọ́dún 5 tí ò sì sí láì fi lára ẹ̀, tó lálàáfíà, kó máa wo ráúráú, kì í ṣe ẹran tí ó rẹ̀, kì í ṣe ẹran arọ, kì í ṣe ẹran tí ó tó ti wá gbẹ sórí ìdúró tí ó tó yẹ pé gbogbo egungun ẹ̀ là ń rí ránṣẹ́, ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni màálù, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó ti pé ọdún 2 nínú lọ́jọ́ orí, kó tó wá já sí pé èyí tó lálàáfíà tí ò sí àárẹ̀ lára ẹ̀, kó máa wo ráúráú, kì í ṣarọ, kì í ṣe èyí tí ò lẹ́ran lára, kì í ṣaláàárẹ̀, a gbọ́dọ̀ fi ṣèjọ́sìn fọlọ́ ọba Allah. Bẹ́ẹ̀ náà ni àgbò, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó ti pọ́dún kan tí ò sí láàárẹ̀ lára. Bẹ́ẹ̀ náà ni orúkọ àbí àwọn ògúnfe èyí tá a fẹ́ pa Tó bá ti pọ́dún kan àbóṣù 6, a lè fòun náà pa, a lè fi ṣe iléyá, a lè fi paléyá fọlọ́wọ́ bá subhanahu wa ta'ala, kó sì jásípò náà ò ní àárẹ̀ lára. Eléyìí ni àlàyé yìí tí a ṣe fún wa ń bi ìdánilẹ́kọ̀ọ́ wa yìí. Kọ́lọ́wọ́ bá Allah kó jẹ́ ká ní agbọ́yé Islam jù báyìí lọ. Àwa tá a sọ àtẹ̀yìntẹ́ gbọ́, ọlọ́ọ̀bá Allah kó jẹ́ wúlò fún wa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.